Lie down. Filẹ̀ pẹpẹ.
Mo lè ṣàlàyé.
Guys, you sure say na silent this?
Silent, silent kini, silent kini, silent.
You dey mad? No be silent.
Èmi ọmọ ah.
Tó bá parọ́ wèrè tí n bá gbá etí ẹ̀, màá sáré rush ẹ bí 32 times. I dey see you dey talk am everywhere say you be silent. Tó bá.
Na by saying you dey talk.
You dey Na him be silent na.
Na him be silent.
Ẹ̀gbọ́n mi, ẹ má bínú, ọmọ Òṣogbo ni mí, ìlà ọkọ̀ọ̀kan ní ọ̀dọ̀ wa. Mi close mọ́ gbogbo anything silence. Gírígírí ni mo máa ń ṣe kan mi ṣe nǹkan silent rí, mi ò ń ṣe silent.
O close mọ́ Òṣogbo.
Ẹ mọ Òṣogbo sà.
So na why you no be silent?
You dey craze.
Bẹ́ẹ̀ni.
Guy, wetin you dey wait for? You know how many people this guy don kpai for this campus?
Èmi? I no be silent, me silent rí sà.
So that one mean say if you no find this guy for here now,
You no safe o.
You go enter town dey kpai everybody.
So as you come be silent, make I silence you.
You no be you dey do.
G.
Yeah, no, I don't.
Fọ́ọ̀lì yẹn, ṣo fẹ́ máa check brotherhood ni bọ́ síbí ló ṣe ẹ́.
Shey you no hear say Baba dey call you ni?
Ṣé you wan talk say you no see us for here? Ń gba ojú wa kọjá lọ. O fẹ́ kẹ́ wa. Oh, I see, I see. Yorùbá ti sọ. Bíbélì náà dẹ̀ ṣe kí ni? Ọkì lẹ́yìn. Yorùbá ní bí wọ́n bá ṣe rere, ara kì yóò lọ. No wonder tó ṣe ń rí kọ̀kọ̀kọ̀kọ̀ for inside campus. See, bóyá ìwà ẹ̀, mo fún ẹ títí di alẹ́. Kó present lady yẹn fún mi. Tó bá present lady yẹn fún mi, you see the other side of me. Títí di alẹ́ ni o, and I mean it. You see the bad side of me. G, na me dey back.
Báwo ló ṣe gain admission sí school yìí? Ó ń pariwo báyìí.
G, bí Federal ṣe sọ, tó bá present ọmọ yẹn, a máa pa ẹ́ ni.
He don follow you talk. You don hear wetin he follow you talk.
Federal.
Ọ̀rọ̀ ló sọ fún ẹ sẹ́.
Federal.
You don hear am.
Follow your puppies talk o.
You don hear am.
Follow your puppies talk o. Me puppy. Follow them talk.
Na them you dey call puppy, right?
Na based on say we dey inside school. Eyín tí àgbàlagbà ajá fi ń bá ọmọ ìṣeré ló fi ń bù jẹ o.
Okay, we shall see. You don come, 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 come.
A word is enough for the wise.
You go hear am.
Baba, this guy don
Guys, let's move.
So, Kò sí nǹkan ṣáà lè.
Ṣo jẹ́ wọ́n lówó ni?
No, ṣé máa ń jẹ́yàn lówó ni?
Ohun wọn lè.
Ohun wọn lè, ayé ń ṣe wọ́n ní Germany.
Dangerous love, ìfẹ́ tó léwu.
Babe, mo ti already sọ fún ẹ, mi ò ní interest nínú ẹ mọ́. Since pé mi àti ẹ àti date ti pẹ́, then kò ń ṣe nínú ọgbà ẹ. Mo dẹ̀ ti ní ẹlòmíì tí mò ń date. So nísìn tó tún wá bá mi nísìn pé kémi àti ẹ tún continue. No, mi ní interest nínú ẹ mọ́ o. Mi lè parọ́ pé or else tó bá fẹ́ kí n máa kàn gba nǹkan lọ́wọ́ ẹ, kí n má ṣe nǹkan kan pẹ̀lú ẹ.
Babe, báwo ló ń sọ̀rọ̀ báyìí? Normal àti date rè, a mọ̀ pé kò ń ṣe inú campus yìí. Ọlọ́run fẹ́, ó ní nǹkan tọ́lọ́run fẹ́ mú jáde láàrin mi àti ẹ tó tún jẹ́ ká pàdé náà. Listen to me, God can do all things, but God can never do only one thing, which is a mistake. It's not a mistake that we met here, so we can continue our journey back.
Anyway, I don't have any interest in you anymore.
Mo ẹ bá ṣe test lè wò. Gbogbo kìíní yóò wọlé o. Àwọn ebi ló ń pa mí ní ìjọba, bóyá orí mi ò pọ̀ yìí. Mo kàn ń ṣì lọ, mo kàn ń ṣì bọ̀ ni.
Ṣé o rí pé ìwọ ló pay attention?
Ebi ni o.
Ìgbà tí màá yẹn give lecture, mo ń wojú ẹ.
Hey guys.
Kí ló ṣẹlẹ̀?
Ah, wàhálà ti ṣẹlẹ̀. Ah, wàhálà ti ṣẹlẹ̀. Gbogbo inú campus ti dàrú. Wọ́n ti jẹ Federal.
Kí ló ń pè bẹ́ẹ̀?
Wọ́n ti pa nìyẹn. Wọ́n ti pa, so wọ́n ti pa Federal lónìí báyìí.
Federal ti jẹlẹ̀.
How?
Àwọn kan tó ṣẹlẹ̀ bá ṣe wà báyìí, bá ṣe ti wọnú bí báyìí báyìí, kò síbi tá à ń lọ mọ́ o. Àbọ̀ síta kúrò nílé 'cause everywhere ti dàrú, ìgboro ti dàrú, àwọn ọlọ́pàá, àwọn guys yẹn náà, everywhere ti dàrú. Ah, everywhere ti dàrú. Everybody.
The thing is that jáde àwọn people yẹn kò sí nǹkan tó lè ṣe. So ẹ relax, ẹ relax, jẹ́ kí n lọ.
No, where are you going to go anywhere?
Kí ló ṣẹlẹ̀ tó jọ rí báyìí?
Ah, boss, everywhere no good o.
Wetin happen?
Federal don die. Federal ti kú, bàbá.
Federal ti kú. Federal ti kú wa. Mo yìí. Yes na mo rí Federal lánàá. Ṣó sick ni?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìjà kan wà láàrin òun àti G. Ìjà yẹn dẹ̀ lágbára gan tó yẹ pé wọ́n fagún gan.
Dangerous love, ìfẹ́ tó léwu, tó léwu. Dangerous love, ìfẹ́ tó léwu, ìfẹ́ tó léwu. Dangerous love, ìfẹ́ tó léwu, tó léwu. Dangerous love, ìfẹ́ tó léwu, ìfẹ́ tó léwu.
Nígbà tó wá, kí lòun lè sọ tí ìlú ẹ lè fi lọ́dọ̀ sọ pé ẹ̀yà tẹ̀lé wọn mi ń wọlé kó lọ kó lọ kó pẹ̀lú tó bá.
Ẹ lè gbọ̀rọ̀ sí lọ́wọ́ mi.
Ṣe jàre gẹ̀ẹ́lẹ́, gbogbo tó bá lè bẹ̀ ṣe nílé jẹ́ kó máa bẹ́ẹ̀ ṣe ẹgẹ̀lẹ́. Wọ́n á ti ṣe nǹkan tán, ojú wọn á wá jà ẹ́. Kí ni máa ń ṣe àwọn ọmọ ìlà yìí?
Good afternoon, sir.
Ah, good afternoon.
Yeah, I'm actually asking for Ṣẹ́gun.
Ṣẹ́gun, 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 Ṣẹ́gun. Kí lorúkọ tiẹ̀? Fàdérera. Òwò adérú bí òdòdó ọrú mi pẹ̀lú ọjọ́ orí mi, ó sì ń dé ìbò bolẹ̀. Láì kẹnu sí ẹ, mi ò ní nǹkan kan. Bọ́bọ̀ Yorùbá ni ọ́, ẹ̀yin yìí gan tẹ̀ ń ṣe nọ̀rọ̀ wà lọ́jọ́.
Ẹ má bínú, sir. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé the last time tí mo wá síbí báyìí mi, mo drop Ṣẹ́gun sí compound yìí. So mo kàn ní kí n check bóyá ó wà around so that a lè jọ máa padà lọ sí school.
Sọmọ tó tiẹ̀ wà lẹ́kọ̀ọ́ báyìí ni ẹ, àmọ́ tó fi bẹ̀rẹ̀ rẹ ó dùn mí. Ìwọ ló gbọ́kọ̀ yìí wá?
Bẹ́ẹ̀ni sir.
Má bínú, ṣé bàbá lónìí ni àbí ìyá rẹ? Àbí wọ́n lónìí?
Èmi lọ́lọ́run jogún ẹ̀ fún, sir.
Iṣẹ́ wo lọ ṣe ìwọ ọmọléèwé?
Mo ń ṣeré ni daddy mi ló rà fún mi.
Lọ́wọ́ agbáwa náà lọ́wọ́ sókè tó ṣẹlẹ̀. Ìwọ ló gbé Ṣẹ́gun wálé ńjọ́ tó wálé?
Yes, sir.
Mi ò sì nígbà náà, mo ti jáde. Ó ti wá lọ, ó ti rántí tó bí wákàtí 2 nísìn, kódà gbọ́dọ̀ ti dé ilé ìwé bá ṣe ń sọ̀rọ̀ yìí. Àbí?
Okay, now let me just quickly be going so I can see if I
Yeah, you too, and you too, and you too, yeah, and you too.
Okay, thank you, sir.
Obìnrin wa mọ́tò. Iṣẹ́ ò dáa o, iṣẹ́ ò dáa o, iṣẹ́ ò dáa o.
Nǹkan tó máa ń bí mi nínú ilé ni o. Ẹ̀yin bíbí ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́ máa frustrate mi. What is it now? Ta ló jẹ noodles tí mo fẹ́ sórí bẹ́ẹ̀?
Irú pẹ́sàn wo ló wá ń bí mi yẹn?
Àti pé mo gbé noodles sílẹ̀ ilẹ̀ tí pé kékeré ó yẹ yóò láìkẹ̀.
Èmi mo jẹ́.
Lára.
Aláyé mi mo jẹ́jà, èmi ti jẹ́ pẹ̀lú abẹ́. Ọ̀rẹ́ ẹ̀ lóun lòún jẹ́.
Lára, kí ló tó ń ṣe báyìí náà? Kí ni mi gbogbo eléyìí náà? Kí ni mi gbogbo eléyìí báyìí? Kí ló ń ṣe báyìí? Ó ṣe mọ̀ pé mo máa lògùn mi, mo máa ní láti jẹun náà.
Wo ọ̀gbẹ́ni, ebi ló pa mí tí mo fi jẹ́. Wo bí jẹ́ ọkọ̀ fọ̀rọ̀ Indomie yẹn lẹ̀ o. Aláyé, kí ni gbogbo wèrè tó lọ perform nínú school lánàá yẹn? Tó o bá tiẹ̀ mọ erin, ṣé ò gbóhùn erin ni? O fẹ́ sọ fún mi pé o ò mọ ẹni tó ń jẹ́ jaguar nínú ọgbà yẹn? O wá rubbish ṣe just like that. Ah!
Wo ṣe kó oògùn yẹn sẹ́gbẹ̀ẹ́, ìwo ni Jaguar? Ìgbà tó wá jẹ́ Jaguar nǹkan. Ah, mo ń sọ̀rọ̀ noodles mi, mo ń sọ̀rọ̀ Jaguar. Kí ló kàn tèmi pẹ̀lú Jaguar? Who is Jaguar? Abeg.
Àánú ẹ̀ ṣe mí. Ó kàn jẹ́ wípé tó bá ta bá lé àtàbá rẹ̀ òkò ni kò sí bí ìyá yẹn ṣe máa jẹ́ tí ò ní kàn wá. Ó ní mo ṣe sọ fún ẹ, tó bá gbọ́n báyìí, tètè lọ wá àwọn èèyàn, lọ wá àwọn who is who, kán lọ bá ẹ bẹ Jaguar or else. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ó jẹ́ sọ fún, ó jẹ́ já.
Kémi bẹ Jaguar.
Okay.
Ẹ fi pé bẹ́ẹ̀ ni mo like ìwé tó ni mo sọ fún yín lánàá pé mò ń lọ sílé boyfriend mi, mo fẹ́ lọ kàwé. Èmi sá lọ ni because mi mọ nǹkan tó lè ṣẹlẹ̀ overnight ló jẹ́ kí n tètè jápa.
Ìyẹn wọ Bíọ́lá. So mo mọ̀ lọ sọ́dọ̀ boyfriend ẹni tó bá ti wá jẹ́ pé this guy in question ó fẹ́ ṣe anything fún wa, ayé wa wà ní jàmbá, bó ṣe máa lọ ni ó máa fi wá sílẹ̀. Má worry, wàá rí ẹlẹ́dàá mi á dà fún ẹ.
Tèmi máa lo Valium.
Ó fẹ́ fẹ̀mí tiwa wéwu àbí ibù kó jẹ́ pé nǹkan fẹ́ ṣẹlẹ̀ ní nísòro onísòro jẹ́ kọ́kọ́ bá ọmọ ìwé, ọmọ burúkú lọmọ ìfẹ́ yẹn.
Ọmọ burúkú ni mí, but mo sá fórí ara mi.
No, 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 no. Ẹ nísòro mo sọ́jà àwọn ọmọ méjèèjì, wọn ò nẹ́kọ̀ọ́, wọn ò nẹ́kọ̀ọ́. Jẹ́ kí n kọ́ wọn, jẹ́ kí n bá wọn wí.
Wo, mo ti ń wọ́n ẹ látẹ̀kùn jàre.
Wo Ṣẹ́gun, thank God pé o tiẹ̀ wá. How far pẹ̀lú assignment lecturer Kúnlé náà?
Mo ti sọ fún èèyàn ṣe problem náà.
Ẹ máa fail ni, ẹ máa fail, ẹ ní ìjẹ máa fail. Ìwọ tún jẹ noodles.
Àbí tí o bá ti Ṣẹ́gun.
Tẹ́ bá yàgbẹ́, tẹ́ bá yàgbẹ́ lónìí.
Ó bá sọ̀rọ̀.
Èmi kẹ̀.
Ó má bá sọ̀rọ̀.
Èmi kẹ̀.
Ó bá ṣẹlẹ̀ agbára boyfriend ẹ̀ kò ní.
Ṣé mo mọ̀ nǹkan tó jẹ tẹ́lẹ̀ pé Lẹ́yìn àti
Jaguar.
Ó yá, kí ló fẹ́ sọ tó tún sọ yìí? Kí ló tún fẹ́ sọ? Àwọn ọmọ burúkú yìí, ìkà ni ẹ́. Kí ló ń polúkọ ọmọ káàkiri fún gangan náà? Ẹ́ ìwọ ọmọbìnrin.
Mi ò bẹ wí, baálé wa ló fún ẹ lọ́rọ̀ sọ. Tí ìbáyé tó bá ní wàá fún ẹ lọ́rọ̀ sọ ni gbogbo ọ̀rọ̀ sí tó sì yẹ ẹlẹ́gùsí yẹn, ẹni wọ́n bá mi sọ̀rọ̀ bí sí.
Wo bí kò sí tó máa ṣe sí. Ọmọ mi lolú ọmọ nù lé yìí. Kò sí kò tó máa ṣe sí. Wàá padà tó ti gbé ẹ̀ báyìí. Tẹfẹ́tẹfẹ́ ló máa ń
lè ṣe ọ̀rọ̀ yín.
Bàbá Ṣẹ́gun, ṣó ti rí nǹkan gbé ká mọ́lé? Ṣé bó ti rí i? Tó bẹ̀rẹ̀ sí ní dárúkọ ọmọ mi lórí.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé o tó máa sọ nìyẹn? Mi mọ ohun tó ń pè o. Ṣẹ́gun ni mò ń gbọ́ o. Ẹ Ṣẹ́gun ni o, Ṣẹ́gun ni o. Ṣó fẹ́ pọmọ fún mi ni? Ẹ jọ̀ọ́, ẹ bẹ́ẹ̀ kì í ṣopó ọ̀sán gangan, kí ló dé? Ẹ bá mi bí.
Ìyá Tóbi.
Sá.
Kí ló dé tí wọn náà ń dárúkọ Ṣẹ́gun, Ṣẹ́gun, Ṣẹ́gun?
Daddy wa, mi ò dárúkọ Ṣẹ́gun báyẹn. Sister mi ni wọ́n pè mí pé kí wọ́n lọ́jọ́ Sunday. Mo dẹ̀ lọ́jọ́ Sunday yẹn ni birthday Ṣẹ́gun tọ́jọ́ ọmọ ìyáálé mi o. Ó parí o, bí ìyáálé mi ṣe látàtú nìyẹn. Bórí wọn ṣe bóyá kí nìyẹn tí ẹ dẹ̀ ti dé, mi ò understand.
Èmi mo látàtù.
Ìyẹn náà ò dáa tó ságbàlagbà. Ọ̀nà méjì ló fi ju ẹ lọ. Lọ́jọ́ orí pé wọ́n bíyàn tẹ̀lé, ó ju ẹ lọ. Nínú ilé mi, ìyáálé ẹ ló jẹ́ ẹ. Bí ó bá tiẹ̀ bá sọ̀rọ̀, máa fọwọ́ sí. Kí ló ń jẹ́ pé èèyàn látàtù?
Èmi mo látàtù yẹn o. Ó tún fọwọ́ sórí fún mi níwájú ẹ.
Ṣé kìí ṣe pé orí èèyàn yìí ni ìyẹn náà ò dáa tó. Ní kó má bínú. Ní kó má bínú.
Èbè mi lẹ́bí òfò.
Bó ṣe sọ yẹn ò tẹ́ mi lọ́rùn, mo mọ tí màá ṣe, wọ fọkàn balẹ̀. Ojúbọ ṣé orí sínú nǹkan báyìí bá ṣẹlẹ̀, ó máa fún un pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣàlàyé fún un tó ṣe dà kò dáa kó má.
Wọ́n gbé wá tútù ni nà.
Nígbà tí ó dẹ̀ gbé wá ń gbóná, ìwọ òde lè mú ice block kó sọ sínú ẹbí pé kó tutù.
Àyè wá dà kò sí yẹn.
Ó ti yé mi, máa jẹ́ kó mọ̀ pé mi ni mo fẹ́, máa jẹ́ ń yà tó ò ní rò ó yá, get inside.
Ó tún níṣó. Ẹ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Tó níṣó ẹ ní kíni. Gbogbo ẹ̀ ló yé mi. Gbogbo ẹ̀ ló yé mi á tó yín sí.
Kí ló ṣẹlẹ̀? Kí ni problem? Ó ṣe
Báwo ló yẹ ṣe ti ṣí tú yìí? Kò lè kọ́ mi.
Ẹ tó bá ti ready, máa pẹ̀ wá sanwó fún mi mo
Ah, kí là ń ṣọ̀rẹ́?
Ọ̀rọ̀ ìgbà tó yẹ kẹ́ ẹ̀ka oṣù lẹ́yìn máa ṣe kí.
Ah, má bínú.
Mo mọ̀, mo mọ̀ kàn ń wò sóònù. And it's not supposed to be.
Really?
What's wrong with you? Tó ṣe é? What's wrong with you? Bó ṣe wò.
Ṣé wọ́n ti ready jà?
Mi lọ mọ́, mo Ọlọ́run Stop now.
Tó bá máa fi ní carry over mẹ́rin. jẹ́ APC kò jù yẹn lọ. Kí ló wà bẹ́ẹ̀? Ṣé bóun
Mo máa dúró, máa jáde lọ́la.
Stop. You of all people, ṣáà
Mi mọ̀. Lọ́mọdé orí ẹ̀kọ́ ṣojú mi lọ ni. Mi ò mọ̀ sẹ́ kí ló ti ń rò àti age.
Èwo ni màá wá, èwo
Mo ti darúgbó.
Oh, serious?
I know. Oh my God, I'm so sorry. I'm so sorry, sorry, sorry.
Sorry, guys.
Ní dọ́bì dọ́bì. Oh my God.
Oh.
Kí ni?
Kí ló ṣe?
Kí pọ́n ni, kí ló tó wọn tó ń dẹ̀ kí ló ń admire lára wọn? Ẹ tiẹ̀ dúró ná. Ṣé Kéjì àti Ṣẹ́gun wọ́n rò pé everybody sùn, wọ́n kọrí síbí kan náà pè wá o?
Pé kí ló ṣe wọ́n, kí ló ṣẹlẹ̀?
Ṣé wo ò rí ni?
Wọn náà wo bó ṣe wà carried away by.
Just hold it. Kí ló dé? Tí bá rí ọkùnrin àtobìnrin papọ̀ tó jẹ́ best, ṣó mi nìkan fẹ́ra wọn ní campus yìí ni? For crying out loud.
Wọ́n ń fẹ́ra wọn, let me tell you something. Ó wà obvious, everybody ló rí. Tó máa kiss ara wọn nínú cafeteria everywhere.
Wọ́n ti tó fi sílẹ̀, wọn ò fẹ́ra wọn. Wọn ò fẹ́ra wọn, orí bóyá wà carried away, ìwọ yìí gan, ó ti wà carried away pẹ̀lú bó ṣe ń ṣe lovey dovey wọn bí.
See, let me tell you what you don't understand. Tó máa fi ní carry over mẹ́rin nínú ọgbà yìí,
Kí ló dé wàá dé máa threat mi? Ìwé ni mi ò mọ̀, mo ṣáà mọ̀ gbọ́n orí. Kí ló dé?
Ìwé ló mọ̀, ó ṣe wá sí school.
Mo dẹ̀ lọ́rẹ̀ẹ́ àsìkọ́lá. Ṣé ìwọ làbò sí
Ṣé wọn ò rí wọn ní?
Ẹ hello, Ṣadé. Báwo ló ṣe máa ń ṣe báyìí ná? Kí ló ṣẹlẹ̀? Mo fún ẹ ní handout, tó handout mi padà.
Má bínú Farouk, mo gbàgbé láti mú wá sí school ni.
Kí n má bínú? Wáyà tó fi máa ṣe ni kí n má bínú? Kí ló fẹ́ kí n kà tó lè mọ̀ pé mo ní test?
Farouk, má bínú náà, mi lè fa àwọn ọ̀rẹ́ mi sílẹ̀, má máa fún ẹ tó bá dìrọ̀lẹ́ tí bá délé.
Ẹ ìrọ̀lẹ́ kẹ̀, mi ò gbà ìrọ̀lẹ́ o, yá dìde kó wá lọ fún mi sìn.
So kò ń ṣàwà nìkan ló máa ń ṣe fún aláyàsí.
Obìnrin ló máa ń yá ní handout.
Má wo, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, kò rí bó ṣe rò ó.
Ṣé wàá pọ̀ ló jẹ́ káwọn ọ̀rẹ́ mi rọ̀rọ̀ sọ sí mi báyìí?
Ṣadé.
Ẹ lọ.
Tẹ̀lé, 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 tẹ̀lé.
Ẹ lọ.
Ẹ̀yin girls, ẹ má bínú, a máa ríra lálẹ́.
Romi tútù bò mọ̀ kẹ́ mọ́ níná lé yín.
Mo ti gbọ́ o, I will see you 9 o'clock.
Jọ wọ́n tí a sì gbé ráìsì yẹn bọ̀. Má gbẹja sí wa, mò ń jẹjẹ yín ní kó gbé wá o.
Ọ̀rẹ́ mi Scholar.
Jọ, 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 jọ.
Ògìdán, sọ fún àwọn guys tó kù pé a nípàdé lálẹ́ yìí. Kò dẹ̀ sọ fẹ́ Roshan pé owó tó wà lọ́wọ́ ẹ̀ kó kó pàdé wa.
100, 100.
Iye báyìí.
Máa deliver wa.
Kò lè yẹ, Lára ò lè mọ̀wé. Kò lè mọ̀wé, this girl. She don't know.
Stand there!
Sorry, sir. Sir, we are very, very sorry, sir. Ẹ má bínú, sir. Actually, class ni à ń lọ, so a dẹ̀ fẹ́ late fún lecture, òun la ṣe ní ká gba short cut. We are sorry, sir.
Very correct, sir. Àmọ́ sir.
Sir, nǹkan tó ṣẹlẹ̀ ni pé class là ń lọ, so àwa fẹ́ late la ṣe ní ká gba short cut, sir.
Ẹ kí ni gbogbo eléyìí tẹ́ ẹ sọ? Kí ni sorry, sorry, sorry? Kí nílẹ̀? Kí ni sílẹ̀? Ṣé student kọ́ làwọn náà ni? Ah, I didn't know students. We are students too now. Kí ṣe orí ìjọrí ọdún ọgbà yìí ni? Ẹ̀hẹ́n, and so?
Cute girl.
Excuse me. Kí ni? Kí ni? Ah, what rubbish? Ó rí pé fọwọ́ kàn mí ni.
Ẹ má bínú, sir, we are sorry.
If you come to me, I will bite you.
Ẹ fẹ́ lọ sí lecture room mi. Ẹ lè má lọ.
Ah, ẹ má worry, sir.
Bàbá.
Ó máa dáyàn dúró, ó máa dáyàn dúró, pàṣẹ pé ó mọ̀ ọ̀rọ̀ lecturer ẹ̀. Èmi ò kí ń láì kó máa dá mi dúró jà, èmi mọ rubbish òṣì báyìí.
Hello.
Báwo?
Bí mo ṣe ń wò yín, mo rí pé student.
Bẹ́ẹ̀ni sir.
Mo béèrè èèyàn mi kan ní school yìí, so mo dẹ̀ ti wá gan.
Ẹ sà, kí lórúkọ ẹni tẹ́lẹ̀ ń wá yẹn?
Ah, Ṣẹ́gun Williams ni.
Ṣẹ́gun Williams. Ah, ẹ wo, ti pẹ́ ta ti rí ní school, ti pẹ́ tó ti wá sí school, àárí ó ti pẹ́ ṣá.
Bọ̀ ẹ mọ̀ dáadáa.
Àmọ́ student náà ni.
Bọ̀dá mi, àwọn ladies yìí wọ́n mọ Ṣẹ́gun. Ṣẹ́gun Williams.
Ẹ káàsán. Ẹ sà, orúkọ mi ni Sọjí. Báwo ni báwo? Nice meeting you.
It's my pleasure, sir.
Ẹ sọ wọn mọ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n mọ̀ dáadáa.
Ẹ jọ̀ọ́, báwo la ṣe lè rí?
Ẹni tó ṣẹlẹ̀ ni pé through kejì lè fi máa rí Ṣẹ́gun, sir. Bẹ́ẹ̀ ni sir.
Ẹ jọ̀ọ́, ṣe lè bá get contact kejì yẹn?
Ẹni tó ṣẹlẹ̀ ni pé bá wọn get contact kejì.
Mi ò rò pé bí mo ní bọ̀, mo máa wọnú group.
Bá wọn wo orí group, bá wọn wo orí group.
Gba nọ́mbà yẹn lọ́wọ́.
All right, sir. Yes, sir.
Ok. Ẹ jẹ́ pé fún yín. 08167.
Èèyàn méjì lè jẹ́ ẹ̀ jẹ́ kí n mọ̀. G àti Federal kọ́nà fọ̀rùn kẹ à ń jà ẹ̀ jẹ́ kí n mọ̀. Èmi Jaguar. Ẹ ọjọ́ wo ẹ bẹ̀rẹ̀? Adẹ́gbẹ̀rẹ̀ ní brothers. What is the essence of the brotherhood? Tell me. Kí ni essence ẹ̀? Federal àti G ń jà. Ẹ dẹ̀ mọ̀ sí ẹ jẹ́ kí n mọ̀. Ìjà yìí náà that led to the death of Federal. Federal kú. Federal kú nítorí àwọn ọmọ ẹgbẹ́ kan náà méjì jà tí mo mọ̀ sí. Ah! Ó dùn mí gan. Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. It's a big insult on my side. Bó ṣe wá jẹ́ lórí yín. Ṣé keep all things from me ni? Why? G. Kò yá dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀. Ṣó ń gbọ́ mi? Dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀ dáadáa. Sórí ikú tí Federal kú yìí. Kárí kò jẹ́ pé ọrí sign olórí burúkú yẹn tó pera ní silent, whoever the silent is, kárí kò ọrí sign ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kú Federal ni. Wàláì, mo rí pé ọ̀ ló pa ni o. Mo rí pé ọ̀ ló pa ni o. By now ìwọ gan wàá ti kú dànù. Kò dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀ gan. Dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀ gan. Insult! Ṣé gbogbo nǹkan tí mo sọ nípa silent ló ń ṣẹlẹ̀ ń sìn? Nítorí àmẹ́ni náà ó capitalize pé àwọn brothers méjì ń jà, ó dẹ̀ advantage, ó pa kan. Tó bá fẹ́ reject fún Federal, tó bá fẹ́ revenge, ta lè fẹ́ pa? Mr. Nobody, because Mr. Silent is Mr. Nobody. Àmọ́ ṣé ẹ kọ́ rí bẹ́ẹ̀? Ọgbà táwọn control school tẹ̀mí Jaguar control, ṣé ẹ kọ́ rí bẹ́ẹ̀? It's an insult. Why? Why? That's by the way. Èyí wọ́n wo èmi. Èmi Jaguar. Ó wọ́n pé nǹkan tó tọ́ sí mi ni kò gbá mi ní etí. Vice Chancellor school yìí, wọ́n bí yàrá ẹ̀dá. Ó gbá mi létí. Obìnrin lásán lásán. Obìnrin lásán lásán. Olórí burúkú kan tó pe rẹ̀ ń kejì. Ìtọ́lọ́ sọ pé ó fine. Ó wá wò títí títí, ó wọ ẹ tó máa gbá létí nínú school yìí, wá jẹ́ mi Jaguar, ó gbá mi létí. Ah, the guy slapped me o. Ah, he slapped me. VC school yìí, wọ́n bí yàrá ẹ̀dá kó gbá mi létí. Ká máa sọ ordinary student tó lóhun kejì kejì, fine girl, fine girl kejì, tó gbá Jaguar létí. G eléyìí tún padà sórí ẹ̀ nítorí èmi Jaguar mọ̀ pé girl kejì yẹn, girlfriend ọ̀rẹ́ ẹ̀, your very close friend Ṣẹ́gun ni. True or false? Kejì yẹn girlfriend Ṣẹ́gun ni. True or false? Ọ̀rẹ́ yẹn. True. Good. Ìwọ ló máa ṣiṣẹ́ yẹn. Sórí ẹ ṣáà ti rí o like láti máa jà, mo á fẹ́ fún ẹ láyè láti jà dáadáa sí i. Sórí kejì yẹn, girlfriend ọ̀rẹ́ ẹ̀ Ṣẹ́gun, ìwọ ló máa ṣiṣẹ́. In 3 days, I want that girl dead. Ah! Kò pa fún mi, yes. After 3 days, the next mo fẹ́ inú ọgbà yìí ni RIP, obituary RIP. Èmi Jaguar ti sọ̀rọ̀ na socially. Ṣẹgbọ́n mi.
Kúrò lórí ẹ̀jẹ̀, kó lọ bẹ́ẹ̀ yẹn, kúrò lórí ẹ̀ bẹ́ẹ̀ yẹn, kúrò lórí ẹ̀jọ̀. Aláyé ti pàṣẹ, o tún sọ̀rọ̀. Kí ló wà nínú ká pààyàn? Are you a learner?
You don go be that, ló ti lọ nìyẹn.
Ṣé you don't know wetin you sign for?
Dangerous love, ìfẹ́ tó léwu, tó léwu. Dangerous love, ìfẹ́ tó léwu, ìfẹ́ tó léwu. Dangerous love, ìfẹ́ tó léwu.
Ẹ̀rí ẹ̀ ni mo ṣe kí ni tí mo ṣe ra a lot of things fún ẹ. Ah!
Whoa! Seriously, ṣé ìdúró mi ń pè ní kíní àti tó ìgbà
Tí ẹ kọ́kọ́ dúró náà. So ẹni tó ra chinchin yìí fún lẹ́tí tó kó jẹ́ kí n díẹ̀ jẹ́ bẹ̀ ó ní bẹ́ẹ̀ for
No, jẹ́ gbogbo ẹ̀, jẹ́ gbogbo ẹ̀.
What's so special about
Gba ṣe ló jẹ́ gbogbo ẹ̀.
What's so special about it?
No, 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 please, ọ̀rẹ́ mi special. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Bó tiẹ̀ ti lè jẹ́ pé òfin Hungry Lion lẹ́ẹ̀lẹ́ ìlú ló jẹ́. Thanks, man, thanks, thanks, thanks.
Ah, no, no, ó ti ń pọ̀ jù lóde.
Kí ni tiẹ̀? Máa la, máa la, máa la bá gbọ́n iná.
Thanks, babe.
Thanks, ma, thanks.
Fi wọ́n lẹ̀.
Ah, ẹ̀yin eléyìí mo pè fún yín.
Ó lè ní ẹ́, ó lè ní ẹ́, ó lè ní ẹ́.
Oúnjẹ tí mo jẹ bẹ̀ yẹn ò tó mi, ó mọ̀ pé nǹkan tó
Ó lè ní ẹ́. Oúnjẹ kan kò kí ń yú ẹ lára, oúnjẹ kan kò kí ń yú ẹ.
Make I yeah.
Ah, ó pọ̀, àwọn ilé jẹ.
Make I Bọ̀bọ̀ àpá ṣó dùn, ṣó wà kiri mi jẹ́ jẹ́ jẹ́.
Má dà lọ. Má, ah, Lára. Mélòó ló fẹ́ jẹ? Ó rà á tó jẹ ní.
Everybody mọ̀ pé ìlú ti le, àwọn portion tán fún wa yẹn kò yó mi, mo kàn tijú ni.
Wo chicken tí mo jẹ kú ní bílẹ̀ bó tún mú.
A gbọ́dọ̀ waste ẹ̀ náà.
Àwọn portion tó fún ọ, ṣó mọ iye portion tó pa?
Gbọ́dọ̀ fi leftover lẹ̀. Nàìjíríà ti rí bákan, a gbọ́dọ̀ jẹ bí.
Chai, Lára.
Nítorí èmi jágún àwọn ìpè gẹ́ẹ̀kejì yẹn, girlfriend ọ̀rẹ́ ẹ, your very close friend, Ṣẹ́gun ni. True or false? Kejì yẹn girlfriend Ṣẹ́gun ni, true or false, ọ̀rẹ́ yẹn? True. True. Good. Ìwọ ló máa ṣiṣẹ́ yẹn. Sórí ẹ ṣáà ti rí o like láti máa jà, mo máa fẹ́ fún ẹ láyè láti jà dáadáa sí i. Sórí kejì yẹn, girlfriend ọ̀rẹ́ ẹ Ṣẹ́gun, ìwọ ló máa ṣiṣẹ́. In 3 days, I want that girl dead. Ah! Kò pa fún mi, yes.
Kí ló ṣe?
Ẹ pè é silent.
Kí ni? Èmi máa fún ẹ.
Silent. Ẹ pè é ó silent.
Sọ fún mọ́ kíkọ́ ṣe sùúrù. Ní kọ́ máa wọ̀ ọ́. Máa make sure pé mo get èyí tí bá lè get mo send ẹ̀ sí ẹ. Alima, ṣe sùúrù, ṣe sùúrù o. Ìwọ ló máa ní láti máa calm mommy down. So, ṣé ìwọ náà fẹ́ máa sunkún ni? What's the meaning of that? She's going to be fine. Kó ṣe sùúrù. Inshallah, she'll be fine. Nǹkan tó kàn máa make sure pé jẹ́ kí mommy understand ni pé mo ti ń ṣe gbogbo necessary things láti make sure pa send owó yẹn. Ṣé you understand? Gbogbo bills yẹn pátápátá, àwọn nǹkan tí n bá lè ṣe, màá ṣe so that màá lè send ẹ̀ sí ẹ, màá lè clear. So no cause for alarm, má stress o. Exactly, nǹkan tí mo fẹ́ kó ṣe nìyẹn. So màá pè anytime soon.
Ọ̀rẹ́, movement ọ̀la yẹn, wọ́n ní Club 19, òun everybody ti máa pàdé lọ́la. So mo ní kí wọ́n á sọ fún
Club 19 àbí? Ṣebí everybody ti wà rí?
Everybody ti wà rí intact.
No problem. No problem. Èmi náà pè Capon, so màá update wọn.
Wọ́n ti sọ̀rọ̀ ojú ẹ̀.
Alright.
Ìgbẹ́lẹ̀ báyìí jẹ́ màálà ẹ̀ lọ.
Jókòó náà.
Guys.
Náà lè tún wà kiri báyìí. No, ó kàn bá mi bíbá yìí ní.
Àwọn olóhùn pè wọ́.
Ó mọ̀ gan-an.
Kí ló ṣojú ẹ̀ tó rí báyìí?
Sọ̀rọ̀ mọ́ mi ló ṣe. O ò tí ì rí kíní ẹ̀ pé.
Àti rẹ̀.
Ní 10K kan tí mo ṣe ṣe fún ẹ.
Ẹ kí ló ṣẹlẹ̀ ní sùúrù? Kí ló dé? Kí ni kí ló fẹ́ fi 10K ṣe? Kí ló ṣe mọ́ mi? Stop it!
Actually, mommy sick. Wọ́n sick.
Ara mọ́ sí òyà, adúrò ọ̀rọ̀ tó tó báyìí. Lẹ́yìn méjì wá ṣe lókòrò láàrin ara wọn. Ah, what's all this?
A máa sọ̀rọ̀ lára.
Má sọ̀rọ̀, don't worry, just shut up. Oya, talk to me. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ báyìí?
Ṣé, okay, bills hospital yẹn, it's, I think, be 70,000 ní, but It's okay, I'm on it. I will.
70,000.
70,000. So
Yeah, that's fine.
You now.
Ìwọ.
No, you ní 10K kan fún mi.
O máa fún ní ₦10,000, so kò ní jẹun mọ́ lọ́la àbí? A máa bèrè lọ́wọ́ mi pé ṣé mo ti ṣe noodles.
Sórí kó mú sí lọ́wọ́.
Ilé ìfẹ́ ṣe last card ẹ̀ sí ẹ̀, ebi máa pa á. Ṣó lówó ni?
Kejì, máa, like I said, máa stress.
I want to stress myself. Don't bother about it. Yes.
I'm sort the kejì náà.
No worry. I can sort it too. Call me your account number.
08.
Kí ni tiẹ̀, ṣé wọ́n lọ l'account?
Orí mi ni now.
Account náà.
Kò sí nǹkan tí mi ò mọ̀ pa ẹ̀. 35.
Ó ṣọ̀kú.
73.
Okay.
96.
Your very close friend, Ṣẹ́gun ni. True or false? Kejì yẹn girlfriend Ṣẹ́gun ni, true or false? Ọ̀rẹ́ yẹn. True. Good. O like láti máa jà, mo á fẹ́ fún ẹ láyè láti jà dáadáa sí i. Sórí kejì yẹn, girlfriend ọ̀rẹ́ ẹ̀ Ṣẹ́gun, ìwọ ló máa ṣiṣẹ́. In 3 days, I want that girl. Ah! Kò pa fún mi, yes.
Ẹ dúró náà, ṣé kò ṣe pé Tóbi ti fún kan nínú yín lóyún àbó jẹ yín lówó?
Rárá mà o, kò fẹ́ nìkankan lóyún nínú wa, bẹ́ẹ̀ kẹ́ ni kò jẹ wá lówó.
Mummy, bọ̀dá Tóbi ló máa ń bá ọ̀gá wa ṣe generator ní ṣọ́ọ̀bù. Generator yẹn ti wá ní fault presently báyìí. Wọ́n dẹ̀ ti pe nọ́mbà wọn títí títí kò lọ. Òun lọ̀gá ṣe wá sọ fún wa pé táwa bá ti close ní ṣọ́ọ̀bù lénìí tá à ń lọ lé, ká make sure pé àyàwó bọ̀dá Tóbi lé, ká lè jẹ́ kó mọ̀ pé generator yẹn ó ti ní fault o, kán lè yọjú kán wá bá wa tún ṣe.
Ó ti yé mi, òun ló ń bá yín tún generator ṣe ní ṣọ́ọ̀bù yín.
Bẹ́ẹ̀ni,
àwa bẹ́ẹ̀ mà. Ah, ẹ káàbọ̀.
Kí ló dé?
Wọ́n ní generator bàjẹ́ pé òun ló máa ń tún generator ṣe ní ṣọ́ọ̀bù àwọn.
Ẹ̀dùn, èmi ni bàbá Tóbi. Nínú yín, ta ni Tóbi fún lóyún? Ẹ wo, ẹ má wá ṣe sọ ẹ, àmọ́ ẹ ok, kò ń ṣe ọ̀rọ̀ pé ó fún yín lóyún lẹ̀ ń wá fún. Kó wá bá yín tún generator ṣe.
Bẹ́ẹ̀ni sà.
Hairdresser lẹ́yìn.
Bẹ́ẹ̀ni sà.
Ìwọ jẹ́wọ́, ìwọ jẹ́wọ́, kí ló ṣẹlẹ̀ gangan?
Àdáàdì, rárá, kò sí ọ̀kan láàrin wa o. Wọ́n kò jẹ́ pé wọ́n mọṣẹ́ sóun lọ́gá wa ṣe like wọn láti máa bá wa tún generator wa ṣe tó bá ti ní fault.
Òun nìkan dẹ̀ ló lè ṣe.
Bẹ́ẹ̀ni sà.
Generator man ni. Generator man mọṣẹ́ dáadáa.
Wọ́n ní Tóbi mọṣẹ́.
Ó mọṣẹ́ iṣẹ́.
Wọ́n ní Tóbi mọṣẹ́. Ṣé tó ṣẹlẹ̀ náà nìyẹn?
Bẹ́ẹ̀ni sà.
Bẹ́ẹ̀ ṣe wá rí ẹ̀sìn Tóbi ò sí ilé. Èmi ni mo bí. Ìyáálé ìyá ẹ̀ rí. Ẹ wá máa wá lọ. Tó bá ṣe ń dín lọ́wọ́ kan, màá jíṣẹ́ fún pé àwọn hairdresser o tó máa ń bá ṣe kíní, wọ́n ní wọ́n wá ẹ wálé o. Àwọn mẹ́ta o, màá júwe bẹ́ẹ̀ ṣe rí, dúdú méjì pupa kan, kan ga, màá júwe yín. Ọkọ̀ mi, mo kàn fura sí ẹ ṣá, àwọn àbàyín ṣe. Ṣùgbọ́n lẹ́yìn eléyìí o, tó bá gbé nǹkan mi ní tẹ́ ẹ bá sọ fún mi, mi ò ní fẹ́ gbọ́ mọ́.
Daddy, tẹ́ bá tiẹ̀ ti sọ fún wọn pé ṣọ́ọ̀bù hairdressing ní street Ìsàlẹ̀ Ọlá yẹn, wọ́n ti mọ̀ bẹ̀rẹ̀.
Ó yẹ wá máa.
Ó dà bẹ́ẹ̀, ẹ kí lé o.
Èmi gbẹ́yẹ̀lé ògùn ẹyẹlé kúkú kọ́ o. Jẹjẹrẹ ló mi jèrè. Sórí àwọn ọmọ yìí, wọ́n ti gbàgbé pé orí orí igi.
Ṣe pọ̀ mi dùn.
Èmi náà ń parọ́ fún. Sórí pé lórí burúkú lọmọ Tóbi. Yéé! Wọ́n wá bá lé ní.
Kálásì lé tírísọ̀mù ló máa ṣe.
Kánò ọba ẹ̀. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló máa kú. Ṣùgbọ́n ọkọ mi sọ pé pupa ẹ̀ Tóbi owó mọ̀ tó dáa mọ́ òṣì ni.
Ojú mi ti ẹ̀ wọ́ pupa yẹn.
Ojú tiẹ̀ náà.
Ojú mi wọ̀.
Kí kò Fẹ́ kàn fẹ́ ń gbà yẹn.
Ẹ mọ tó ń ṣe yín. Ìtẹ́ fẹ́ tí lè gan ẹ̀ tí ì yanjú ẹ̀.
A máa yan.
So, happy double digit. Digit, digit.
I'm putting it now.
Kí ló tó kọ digit by Diola? J, G ni na, not J.
Oh, okay. G. Sorry. Oh,
You're so shameless. God abeg. Ah, your phone is what? Mama ṣe báyìí now. Kì í ṣe tẹ́mi yìí.
Hold on, it's Mom C now. It's Mom C. Let me receive her call. It's Mommy.
Mo máa wà pẹ́ lórí fóònù tó ṣe.
No, don't worry. Hello, Mommy. Hello, ma.
Sáwọn láre. Àlàáfíà fún sà. Ìtumọ̀ ohun tí mo sọ fún yín nìyẹn. Nǹkan kan ni wọ́n fi hàn mí tí mo dẹ̀ gbọ́dọ̀ jíṣẹ́ fún yín. Torí pé nínú Al-Qur'an wọ́n ní á béèrè lọ́wọ́ àwọn tá a rán sí yín àti àwọn tá a rán wọn sí pé ṣé wọ́n jíṣẹ́. Àmọ́ ṣẹ́ rí ohun tí wọ́n fi ń yé mi ni pé mo mọ̀ pé ẹ ti ṣàbíamọ tó pọ̀, Ọlọ́run sì bá wọn wò yín.
Ọlọ́run ṣeun.
Ọlọ́run Allah kò ní jẹ́ kí kán ṣọ́kú mọ́ yín lójú.
Àmín Jésù.
Àmọ́ nǹkan tó ń yà mí lẹ́nu ni wípé wọ́n ní tá a bá bí ìbejì tàbí bẹ̀tà tá a bí wọ́n gbà kan náà. Al-Qur'an ní inna sa'yakum la shatta, ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tí wọ́n gbà.
Bẹ́ẹ̀ ni, Bíbélì gan fi ìdí ẹ̀ múlẹ̀ pé tó bá bí ọmọ níbejì, ọ̀tọ̀ọ̀tọ̀ ni ìwà tó máa wò.
Ó fẹsẹ̀ múlẹ̀. Ohun tí mo wá ń rí bẹ̀ ni wípé àwọn ọmọ yín bíi pé wọ́n fẹ́ máa decide pé nǹkan kan làwọn fẹ́ ṣe, ẹ wá fẹ́ là lé wọn lọ́wọ́. Àmọ́ fẹ́ kẹ́ mọ nǹkan kan o, sábàbí la jẹ́ o. Tá a bá ti wáyé tá a bí wọn, tá a padà lẹ́sẹ̀kẹsẹ̀, wàláì wọn ò jẹun tí wọ́n fẹ́ jẹnu ayé. Wọ́n ò jẹ́ ló fi jẹ́ pé sábàbí la jẹ́.
Ọlọ́run tó wá sọ wípé tí a bá ti bá wọn sọ̀rọ̀ àwọn ọmọ wa, àfi kí wọ́n tẹ̀lé àṣẹ àwa òbí. Ọlọ́run tó sọ bẹ́ẹ̀ tiẹ̀ náà yé o. Gbogbo àṣẹ tá à ń pa wọ́n kọ́ náà ló right. Yes, gbogbo àṣẹ tá à ń pa fún ọkọ ló right. Tá a bá ní kọ́ ọmọ gbàbí kan kó ṣe nǹkan kan, gbogbo ẹ̀kọ́ lọ́lọ́run sọ pé ó right. Àmọ́ gẹ́gẹ́ bí ìjóbi lórí ọmọ lọ́lọ́run ṣe pa wá láṣẹ pé ká pàṣẹ fún wọn kí wọ́n sì gbọ́. Àmọ́ nǹkan kan tí mo wá fẹ́ sọ níbẹ̀ fún yín ni pé gbogbo nǹkan bá ti decide lọ́kàn ara wọn fún àwọn ṣe, torí Ọlọ́run àtàlẹ́ Muhammad sallallahu alaihi wa sallam, ẹ jẹ́ kí wọ́n ṣe, ẹ jẹ́ kí wọ́n gba ọ̀nà tí wọ́n fẹ́ gbà kó bá máa di àbámọ̀ nígbẹ̀yìn. Ó ṣe jẹ́ nìyẹn.
Àfà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ní agbára Ọlọ́run, ẹ̀yin náà ò ní kábàámọ̀ ẹ̀yin ayé yín. Ọlọ́run á dúró tì yín, á dúró táwọn ọmọ yín náà. Ẹ dúró, mo fẹ́ kí nǹkan tẹ́ ẹ sọ yẹn kó yé mi dáadáa torí ẹ mọ̀ mi rí, àkìjọ ń gbélé, ṣùgbọ́n gbogbo tẹ́ ẹ sọ yìí bí ìgbà tó jẹ́ pé mi àti yín jọ ń sọ, àjọ ń jí ni. Ìyẹn ló jẹ́ kẹ́rù Ọlọ́run tó bà mí. Tí n bá wá gbọ́ yín dáadáa, n tó sọ pé kí n ṣe ni pé kí n má tọ́ ọmọ mi bá sọ pé àwọn fẹ́ ṣe nǹkan kan, nǹkan tó bá láwọn fẹ́ yẹn ni kí n bá wọn fẹ́.
Òun ni o.
Kí n kàn máa ràn wọ́n lọ́wọ́, kí n dẹ̀ máa fún wọn ní ìmọ̀ràn ni.
Ó ti tán. Tẹ́ ẹ bá lè ṣe bẹ́ẹ̀.
Kí n má sọ pé eléyìí ni mo fẹ́ kẹ́ ṣe lọ́nà yẹn.
Ẹ fún wọn support, kẹ́ ẹ dẹ̀ fún wọn ní àwọn advice lórí bí wọ́n ṣe máa tọ̀ ọ́. Sábàbí lásán la jẹ́. Ẹ ní kábàámọ̀ lórí wọn. Ẹ ṣeun sà. Ara sà.
Capon, ibẹ̀ náà ni mo wà, I dey on am. Ibẹ̀ ni mo wà yìí, mo ti fẹ́ execute ẹ̀. Capon, I know say the time don dey go, I go do am now, I dey there. Okay.
Just move. Gently. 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 Gafar.
Ṣẹ́gun.
Ó jọ mí lójú gan. Tán bá ní omi ló máa ṣe ẹja jiná, èmi Olúwaṣẹ́gun máa jiyàn.
Máa jiyàn pé kí ni?
Kejì ló fẹ́ pa ẹ̀ náà.
Pé mo fẹ́ pa Kejì? Then báwo ni wọ́n ṣe mọ̀ pé mo fẹ́ pa Kejì? Mo fẹ́ pa? Kí ni ìbọn wá lọ́wọ́ tiẹ̀? Kí ni ìbọn ṣe lọ́wọ́ tiẹ̀?
I am silent. Èmi ni silent tí gbogbo yín wá kiri. Ẹnìkan tó ń pè ní 1,000. Mo protect ẹ. Federal tó wú ẹ ṣùṣùn, tó lérí ikú sí ẹ, tó fẹ́ ránṣẹ́ ikú sí ẹ. Èmi ni mo delete ẹ because mi ò fẹ́ kí èrà rin ẹ. Mi ò fẹ́ kí anything kó ṣẹlẹ̀ sí ẹ nínú campus yìí. Mo protect ẹ pẹ̀lú life mi. And I told you pé ọmọ tó ń wò yìí, mo ò fi ṣeré. I told you pé ọmọ yìí, I can die for her sake. So o lè ká mi léyàn kan. Definitely tó bá rán níṣẹ́ ikú sí mi, wàá jẹ́. No, don't tell me what is not.
Ṣẹ́gun.
Don't tell me what is not.
Ṣẹ́gun,
you break my heart.
You're pointing a gun to me.
You just pointed a gun at Morenikeji. Shit!
Ṣẹ́gun, I'm sorry. Sorry.
Ẹ pè é silent. Ẹ pè é o silent. Yeah.
Jàkadì kọ́ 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 tìjàkadì kọ́ silent tìjàkadì kọ́ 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 tìjàkadì kọ́ silent. Silent òjòjò dé òjòjò ní gbogbo lẹ́kílẹ̀. Silent ikú ti ń parí. Ikú, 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 ikú. Bẹ́ẹ̀ ò mẹ́rin ẹ ò gbóhùn erin. Bẹ́ẹ̀ ò mọ̀ sá ẹ̀ jí ọlọ́bẹ̀ ní.
Ṣẹ́gun, hold on! What is it? Ah, ọkọ̀ ní kí n máa sáré, kí n máa sáré, kí n sáré. So what? Oh, where is Jaguar? Jaguar, leave me! Ṣẹ́gun! Ṣẹ́gun! Ṣẹ́gun, leave me alone! Leave me alone! You're just dragging me like a baby! Leave me alone! What is it? What is it, Ṣẹ́gun? You've been holding me, holding my hands like I'm your baby. What is wrong with you?
Morenikeji, calm down.
I'm not calming down. Can't you see? I am not calm. I've run miles. I've run miles. Ibo la sá lọ, kí la lé, kí ló lé wa?
You don't understand what is happening.
How am I supposed to understand?
Jaguar.
Jaguar kí ni? And so, what if it's Jaguar? Eh? Ṣé bó èmi ló wá? Ó fẹ́ pa mí ni. Ẹ ó yẹ now. I'm ready. I want to die too. I want to die too. Kó wá mú mi.
Morenikeji.
Yes. And where is Jaguar? Where is Jaguar here? Eh, let him face me. Jaguar!
At this point, just Morenikeji!
Jaguar! Jaguar!
Morenikeji! Fuck! Morenikeji, Morenikeji.
Leave me alone now! Leave me alone! Ah, I have a life of my own. Leave me alone. Let me decide what I want for myself. Kí ló ṣe é gan-an?
Morenikeji! What is wrong with you?
Oh. Why did you use that voice on me?
I think it's high time you know who I am.
You're Ṣẹ́gun. So, who else do you want to be? And that voice, where do you get that from?
That is because I am silent.
Ṣẹ́gun! Ṣẹ́gun! Come off it now. Gbogbo wa la mọ̀ pé silent ti kú now. Àwọn gang ẹ̀ ti pa, of course ó ti kú. So tell me something else.
I am like the wave on the ocean. Silence lives forever.
Ṣẹ́gun.
I love you with my life. I vowed to protect you. And I've been doing that. Gafar tó kú, èmi ni mo pa. And I killed my best friend because of you. I loved you. And I will continue to love you. You are my best friend. You are my life. Ìwọ ni life wire mi. Morenikeji, nothing will happen to you. Not when I am alive. Let's go.
Ṣẹ́gun, you have a gun. Ṣẹ́gun, you have a gun. Ṣẹ́gun, you have a gun. You have a gun, Ṣẹ́gun.
Calm down.
Ṣẹ́gun, you have Ṣẹ́gun.
Calm down. We have to go.
Ṣẹ́gun, Ṣẹ́gun, you have a gun.
Calm down.
You have a gun.
Morenikeji, trust me.
You Ṣẹ́gun, Ṣẹ́gun.
Just trust me. You have been trusting me all along. Trust me.
No. Ṣẹ́gun. Ṣẹ́gun, you mean?
Morenikeji, please. Jọ̀ọ́ torí Ọlọ́run, má jẹ́ kó jẹ́ pé bí báyìí la máa end life wa sí. You have to trust me. Please. Morenikeji, please.
Ibo ló ti rí ìbọn, Ṣẹ́gun?
We'll talk about that. We'll talk about that.
Please. Ṣẹ́gun. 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 Put me down. Put me down. Ṣẹ́gun. Ṣẹ́gun, put me down. Put me down.
Leave me alone! Leave me alone! You claim to love me, but yes, you are a killer! Why is your hair so far chopped off your ass? You are a murderer! You are a monster! You
Morenikeji, calm down.
I will not calm down! I will not calm down! He wanted silence. He wanted silence. And yes, you gbogbo anybody, everybody tó ti kú nínú campus yìí, ìwọ ló pa wọ́n.
We don't have much time for all this.
I don't care. I don't care. Leave me come off me.
Silent.
Ṣẹ́gun, what is wrong with you? Ṣẹ́gun, Ṣẹ́gun, no, Ṣẹ́gun, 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 are you fine? Ṣẹ́gun, Ṣẹ́gun, look at me. Ṣẹ́gun, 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 you claim to love me. Ṣẹ́gun, Ṣẹ́gun, see, Ṣẹ́gun, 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 it's me, Morenikeji. Ṣẹ́gun, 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 I swear I don't mean this. I don't mean this. Ṣẹ́gun, no, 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 no. Hmm? Hmm? Ṣẹ́gun, Ṣẹ́gun, calm down. Ṣẹ́gun, Ṣẹ́gun, Ṣẹ́gun.
Do you love me?
Ṣẹ́gun, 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 ẹ gbà mí.
Do you love me?
Ta ni mo fẹ́ gbé? Ẹ gbà mí. Ṣẹ́gun, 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 Ṣẹ́gun.
You love me?
Ṣẹ́gun, Ṣẹ́gun, wait, wait, calm down.
You love me? You love me?
Ṣẹ́gun, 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 what is wrong with you? Ṣẹ́gun!
Dangerous love, ìfẹ́ tó léwu, tó léwu. Dangerous love, ìfẹ́ tó léwu, ìfẹ́ tó léwu.
Bàbá Ṣẹ́gun, wọ́n ní kí n rán yín létí ibi tí mo fẹ́ lọ lọ́la. Torí àwọn ará bíi wọ́n ní kí n yọjú sí wọn lọ́la. Ó dẹ̀ ṣeé ṣe kí n má dé lọ́la, ó gbà mí lásìkò díẹ̀.
Torí kẹ́ni kí lẹ́yìn ìjà wo lẹ́yìn láti ní tẹ́fí ń dijọ́ kejì? Ẹ bẹ̀rẹ̀ o, ẹ bẹ̀rẹ̀ o.
Ẹ ṣe máa ń jòwú.
Ọ̀rọ̀ jòwú
Ẹ mú ọ̀rọ̀ ọjà wa ṣe. Ẹ bí gbogbo ẹ ṣe rí náà. Ẹ ṣe máa jòwú.
Máa jòwú.
Ẹ káàsán sà.
Ẹ káàsán.
Ẹ sàjẹ́ wà pa.
Ẹ jẹ́.
Ẹ ṣe wà pa. Ẹ ló kọ́ náà pé Mr. Williams.
Williams, Williams, Williams wo? Because Williams pọ̀, ẹ má bínú. Ẹ jẹ́ kí n mọ Williams ilé ìtẹ̀ wà gan.
Daddy Ṣẹ́gun.
Daddy Ṣẹ́gun Williams.
Daddy Ṣẹ́gun lẹ̀ wá. Ibi èmi gangan ni. Àlùbáríkà ọmọ ìmì ni mo kàn wọ́n wọ̀dọ̀ gbọ́ ni. Ọmọ kan ṣo tó ju 100 ọmọ lọ ni. Mo máa fògùn ẹ̀ sọ yàrá gbogbo ìgbà ni ẹ ṣe màmá ẹ̀ rèé.
Officer.
Sir.
You did a great job.
Ah, no.
Mo rí i pé investigation yẹn ó.
Ah, no. Ṣé ìbò inú mi dùn láti rí yìí? Kí ni mo lè ṣe fún Àmín.
Kó lè nípa. Sọ̀rọ̀ ni màmá ẹ̀.
Ẹ Ìyàwó yẹn náà ni.
Kó má bàa sí.
Ìyàwó ẹ.
Torí pé ojú ọmọ tó dáa náà.
Àgbẹ̀.
Ṣùgbọ́n gbà míì ṣẹ̀wọ̀n ọlọ́mọ fi téèyàn òrò kó fi bàjẹ́.
Àmín, àmín, ó ṣe kókó.
Ṣẹ́gun ńkọ́? Ṣẹ́gun Williams ọmọ yìí.
Ah, Ṣẹ́gun ó wà ní school lọ́wọ́lọ́wọ́ báyìí, ó máa bèrè exam lọ́la. Ẹ lè bá ní lásìkò yìí àbí bàbá Ṣẹ́gun?
Kò tẹ́ ṣọmọ bẹ́ẹ̀.
Òun fìwé ṣeré.
Ẹ ṣe Ṣẹ́gun ò sí ní school. Bẹ́ẹ̀ni, Ṣẹ́gun Williams kò sí ní school. And mo fẹ́ kẹ́ ẹ mọ orú èèyàn tí Ṣẹ́gun jẹ́. Ṣé o pé Ṣẹ́gun ọmọ yín criminal ni?
Ẹ máa sọ̀rọ̀. Kí ló ṣe tẹ̀ fi sọ pé.
Orí tẹ́ ẹ̀ ṣe orí lègbèlègbè. Do you know the number of people that your son have killed? Ṣé mo yẹ èèyàn tí
Ọmọ tèmi pààyàn. Ẹ jẹ́ kí n wá sáré lọ bí tẹ́lẹ̀ lọ kankan. Ẹ ṣe rí, ẹ máa gbé síra wọn ní ẹ̀yin náà ò ṣe dáadáa, ẹ ṣe investigation yìí dáadáa. Tóbi lẹ̀ ń fẹ́ sọ o, tẹ̀mí ń dárúkọ Ṣẹ́gun, èmi ni mo bí lóòótọ́. Ibi téèyàn ò sọ lọ́wọ́ àkọ́dà yẹ́ rè. Tóbi lẹ̀ fẹ́ sọ, kì í ṣe Ṣẹ́gun jàre.
Bàbá ṣe rí, mo láyọ̀ láti sọ fún yín wípé nígbà tí ẹ lè produce Ṣẹ́gun fún mi,
Ẹ máa bá wa dé station. Criminal gidi ni ọmọ yìí. Ọmọ yìí ti gbẹ̀mí àwọn èèyàn tó pọ̀ gan. Ah, bàbá, ọmọ kọ́ lẹ́bí o.
Ẹ máa bá wa dé police station. Fọkànbalẹ̀. Ìyẹn ló kéré jù. Ṣe fẹ́ gbọ́? Òun máa dúró. Èmi tí mo sọ, ọmọ tí mo sọ, mo mọ irú ọmọ tí mo bí. Màá tẹ̀lé yín, ìwọ máa lọjà tiẹ̀.
Bàbá, mo láì bẹ̀ ṣe ń fọwọ́ sọ̀yà fún.
Yes na. Tó bá jẹ́ lórí ọ̀rọ̀ Ṣẹ́gun, kò sí tí mi lè ṣe.
Mo jìnnà sí yín o.
Èmi lọ́nà wo?
Officer, Move here.
Sir. Yes, sir.
Ẹ ní sọ̀rọ̀. Ẹ tẹ̀lé. Mọ́tò ọ̀fẹ́ lẹ máa wọ̀.
Ẹ máa dá mi padà síbí àbí?
Mọ́tò ọ̀fẹ́.
Bóyá kẹ́ ẹ jẹ́ ká mọ ohun tó tún ṣẹlẹ̀.
Kí ni ìdí fẹ́ ní túmọ̀ mí sí?
Ẹ kò yé mi tó o. Ẹ̀yin ọlọ́pàá, ẹ jẹ́ ká mọ ohun tó ń ṣẹlẹ̀ o. Bàbá Ṣẹ́gun. Bàbá Ṣẹ́gun. Ọlọ́run bá mi ṣọ́ yín lọ.
Mọ́tò ọ̀fẹ́ lẹ máa wọ̀, ó lọ park síbẹ̀.
Ẹ wo bí ẹ̀yin ọlọ́pàá, díẹ̀ díẹ̀ o. Ọmọ mi ò ń ṣọgbọ́n ṣọmọ tí ò dá, ọmọ dáadáa lọmọ mi, ọmọ lálùbáríkà ni o. Ọmọ olóríire lọmọ mi o. Ṣé kò mí tún wà bẹ́ẹ̀ ni? Ọmọ tèmi ò ṣe criminal o. Olú ọmọ ni, ọmọ dáadáa nínú ìlú yìí. Gbogbo èèyàn ló mọ ọmọ mi, kò ṣe criminal rárá. Kí ni? Kí ló ṣe?
Yọkọlú yọkọlú.
Ṣé òun sunkún náà?
Ìyàwó gbọ́kọ̀ sọ́lẹ̀
Ẹjọ́ tó ń sunkún náà rẹ̀ bí wàá gbà mí ní ẹlẹ́ni.
Dangerous love, ìfẹ́ tó léwu, tó léwu. Dangerous love, ìfẹ́ tó léwu, ìfẹ́ tó léwu. Dangerous love, ìfẹ́ tó léwu, tó léwu. Dangerous love, ìfẹ́ tó léwu, ìfẹ́ tó léwu. Alẹ́ kálẹ̀ yeah. Ajura wa lọ, jura wa lọ, jura wa lọ, jura wa lọ, ajura wa lọ, jura wa lọ, jura wa lọ. Ẹ pè é silent, silent, ẹ pè é o silent, silent, yeah. Tìjàkadì kọ́ kọ́ kọ́, tìjàkadì kọ́, silent. Tìjàkadì kọ́ kọ́ kọ́, tìjàkadì kọ́, silent. Silent òjòjò dé, òjòjò ní gbogbo lẹ́kílẹ̀. Silent, ikú tí ń parí. Ikú, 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 ikú. Bẹ́ẹ̀ ò mẹ́rin ẹ ò gbóhùn ẹrin. Bẹ́ẹ̀ ò mọ̀ sá ẹ̀ jí ọlọ́bẹ̀ ní. Ẹnìkan kì í afẹ́fẹ́, afẹ́fẹ́, afẹ́fẹ́ mú. Àyíká afẹ́fẹ́ méjì aṣọ. Afẹ́fẹ́, ẹ pè é silent. Ẹ pè é o silent. Silent o gbàgbà kúgbà o. Don't trespass. Silent, silent, silent. Ìbẹ̀rù, dangerous love, ìbẹ̀rù. Ìfẹ́ ọ̀nà agbára o. Dangerous, dangerous, dangerous. Yàgòyà ju ọkùnrin yọrẹ o. Yọrẹ orin orin yóò ń dẹ́rù bá ẹ̀ silent. Don't wait for silence. Silent is killing, silent o. Silent. Tìjàkadì kọ́ kọ́ kọ́, tìjàkadì kọ́. Silent. Tìjàkadì kọ́ kọ́ kọ́, tìjàkadì kọ́. Silent. Dangerous love, ìfẹ́ tó léwu, tó léwu. Dangerous love, ìfẹ́ tó léwu, ìfẹ́ tó léwu. Dangerous love, ìfẹ́ tó léwu, tó léwu. Dangerous love, ìfẹ́ tó léwu, ìfẹ́ tó léwu. Ajura wa lọ, jura wa lọ, jura wa lọ, jura wa lọ, ajura wa lọ, jura wa lọ, jura wa lọ. Ẹ pè é.